Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹgbẹ́ lọ gba masini fún ọ.
Ẹgbẹ́ ló gbé ọ sókè padà.
Ẹgbẹ́ lọ dáwó tó kó fún ọ.
Ẹgbẹ́ ni Yíbò mọ̀ wọn mọ̀ wọ̀.
Àfa yìí ẹgbẹ́ ló fún ọ ní cooperative.
Bàbá.
Níbi ẹgbẹ́ lọ wà tó ti kọ́lé.
Ibi ẹgbẹ́ lọ wà tó tú ọ̀nà Ọ̀kadà rẹ̀ ṣe márùn-ún mọ́.
Níbi ẹgbẹ́ tó ti lọ Mẹ́kà kàkẹ́ ànábì. Ọ̀padà wà dẹ́ntọ́ kẹ́yìn sẹ́gbẹ́ ọ̀hún. Aláìmoore.
Ọ̀dàlẹ̀ ẹgbẹ́.
Ọlọ́run
والكفار
Ọlọ́run la tọ́jú nǹkan kan lẹ̀ fún mùnàfíkì ọkùnrin àtòbí àtàláìmoore.
Kí ni nǹkan náà?
نار جهنم.
Iná méjì ni náírà ó ní náírà já.
نار جهنم.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Wàhádà lọ́sọ̀ọ́ di náírà o.
Ayakallah.
Rahman rahim. Allahumma salli ala sayyidina Muhammadin.
Àmín.
Wa ala alihi wa sahabihi wa sallim.
Àmín.
Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Arrahman rahim maliki yawmiddin.
Àmín.
Mo kí àwọn àgbàlagbà ládùúgbò tá a wà yìí, àwọn bàbá wa lálórí ń bíbà yìí, a kí bàbá wa imam alórí, bàbá wa imam, bàbá wa imam àárọ̀ jẹ́.
Allahu akbar.
Ẹ̀sùn mọ́mi àfọwọ́ àtúrọ̀ ọlọ́yẹ̀ ẹ̀dẹ́kọ̀ ẹ̀gá ìdí mi. Bàbá wa imam àárọ̀ jẹ́, a kí wọn.
A kí wọn.
Bàbá wa imam wa ní gáràjì.
A kí àwọn náà.
Àti gbogbo àwọn àgbàlagbà, bàbá ilé àárọ̀ jẹ́.
A kí wọn.
A kí wọn. Ó fọwọ́ wá kárí gbogbo àwọn bàbá wa.
Allah.
Àwọn àgbàlagbà ládùúgbò níyì.
A kí wọn.
Lọ́dún hẹ́n, a kí wọn púpọ̀.
Agboolé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ládùúgbò yìí, a kí wọn.
Ọlọ́run má fà padà sí bọ́nátì kankan náà.
Àmín.
Àwọn ìmáàmù wa tó wá pẹ̀lú wa ń bí gbẹ̀yìn àfà, mo kì í púpọ̀.
A kí ẹ̀yin àlùfáà.
Àníyàn àtọ́lọ́wọ̀n ní bàjẹ́. Mo wá kí pírẹsidẹ́ǹtì àwọn Warafana Umakana Aliya.
Inshallah.
Tí wọ́n jẹ́ tọlọ́kadà.
Bẹ́ẹ̀ ni o.
Pírẹsidẹ́ǹtì gbogbo àwọn ọlọ́kadà ń bí, àkí wọn.
A kí wọn.
Ọlọ́run gbàdúrà yín lágbàdílẹ̀.
Àmín.
Ọlọ́run má jẹ́ ká padà sí bó ṣe déédéé yín.
Àmín.
Ẹ jẹ́ pírẹsidẹ́ǹtì àwọn ọmọ wọ̀nyí, ẹ sì ń kó wọn kí pẹ̀lú àlùbáríkà náà. Àlùbáríkà tí ní Ọlọ́run má ká kú lára yín o.
Àmín.
Ọlọ́run àfa lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọ̀là amínà.
Àmín.
Ẹ jókòó lẹ̀.
Ẹ jókòó.
Mo wá kí alága ẹgbẹ́ ọlọ́kadà àti àwọn ọ̀ràfà náà ní o, tó yẹ pé òun ní lọ ní bọ̀ lọ́dọ̀ mi. Àbọ̀wọ̀ náà kọ́ ni.
Òun ló ní fìkàfìkà.
Òun àti àfàwọ̀ Adam bọ́lá Adam wà.
Ó ní.
Ọjọ́ kólẹ̀ ni.
Jókòó kẹ́, kí ló fẹ́ fi jókòó ṣe?
Bàbá rẹ̀ arọ́mọkálá ni ọba káwọ́ kèrè èkó díjú kó rí nígbà rí ọlẹ́rìí jòkó. Bàbá rẹ̀ ní káwọ́ kejì ó díjú. Ọmọ lọ́sẹ̀ bàbá lèmi ọba wí.
Kò sí wàhálà, ẹ̀gúngún baba lẹ́sẹ̀ abẹ́ yọ lẹ́sẹ̀ ọmọ nu.
Ẹ̀gún kọ́ ọmọ lẹ́sẹ̀.
Ẹ á yọ lẹ́sẹ̀ baba.
Á yọ lẹ́sẹ̀ baba.
Ẹ kò sí wàhálà, kò sí fìtínà kan bẹ́ẹ̀.
Alága yìí gbìyànjú púpọ̀.
Ó tíra yìí gan.
Òun àtàfà Adam wọ́n lọ wọ́n ń bọ̀, wọ́n lọ wọ́n ń bọ̀ lọ́dọ̀ mi. Níta ìfẹ́ kọ́ lọ́hùn sí náà ló ṣe.
Alhamdulilayi.
Ọlọ́hun ní dáwọlé bí láéláé.
Àmín.
Ọ̀rọ̀ rẹ̀ ò sì ní dàrú pẹ̀lú ògùn Ọlọ́hun. Akọ̀wé mo kí yín, akọ̀wé mo kí yín púpọ̀. Igbákejì alága mo kí yín, financial secretary akí yín, treasurer akí yín, màá kó gbogbo members Warafana Makana Aliya tí wọ́n jẹ́ ti kílẹ̀ púpọ̀ yín lẹ́ẹ̀kan ẹ́ àfọ́dù àfọ̀, ok.
Allah.
Àpapọ̀ rẹ̀ ní àfọ̀ olùkọ́ bẹ́ẹ̀ ti pín lọ́kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan. Happiness ẹ̀hìn, happiness Warafana Makana Aliya.
Insha Allah.
Madalla gbogbo yẹn happiness Ọlọ́run fi bá yín lò láyé yín. Ẹ dákẹ́ sami fáwọn ọmọ ọlọ́mọ. Mo wá kẹ́yìn olówó tí wọ́n pè lónìí tí wọ́n sì ti gbọ́ owó lọ́wọ́ yín látọ̀dọ̀ àrọ́mọkálá àti gbogbo ẹ̀yin olówó tẹ́ wá dùn àwọn ọmọ ọlọ́mọ nú ẹ̀ ní pàdé ìbànújẹ́ láyéláyé. Gbogbo ẹ̀yin lọ́kùnrin ni mo kí bẹ́ẹ̀. Mo wá kẹ́yìn ìyá lóbìnrin, amúlòdùn níyìn, gbogbo ntẹ́yìn náà bí Ọlọ́run fún wọn dùn yín nú jálẹ̀. Àwọn èèyàn fẹ́ sàmì wọn ọ̀rá yìí ni o.
Àmín.
Gbogbo ẹ̀yin obìnrin pátá àtàwọn ọkùnrin, Ọlọ́run jẹ́ gbogbo ó jèrè ara wa.
Àmín.
Ọlọ́run jẹ́ àjèrè ọmọ.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Mo wá kí Alhaji wa Lẹ́mí Àdìsá, ọ̀gá kàkàkínú.
Bẹ́ẹ̀ni.
Ńgbà tí kàkàkí ń fi hun sófì.
Àtìgbà náà mo ti mọ̀ pọ́gà mi ó padà lànà.
Òun lọ ọ̀dọ́ ẹni kàkàkí ti kọ́sẹ́ aṣọ òfì.
Kéèyàn kó wọ́sà sínú ọkọ̀ kó sì máa kọrin kó sì máa dùn. Búẹ̀.
Allahu akbar. Àtọ̀gá àtọmọṣẹ́ Ọlọ́run wa padà pé kálukú sójú ọ̀nà tó fẹ́.
Alhamdulillah.
Kàkí náà kọ́sẹ́ aṣọ òfì ó firi.
Bẹ́ẹ̀ni.
Òun náà hun sófì ńlẹ̀ rẹ̀.
Sàtí bẹ́ńlẹ̀.
Òun náà kọ́ àbí sàtúkè jẹ́ tó mọ̀ gba ṣe aṣọ òfì ní. Wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Bàbá tí Alhaji Lẹ́mí wa tara wọn jáde, Ọlọ́run kó kẹ́ wọn àbí sọ̀nbẹ́lẹ́ yìí, Alhaji wa Zakariya ọ̀gá tó yẹ pé àwọn náà ní ọ̀gá yányán, Ọlọ́run kó kẹ́ wọn sí.
Àmín.
Ọlọ́run wa dá wọn méjì lóhùn, ó dá Lẹ́mí lóhùn síbi tọ́lọ́run fẹ́ lò sí.
Insha Allah.
Ó dá Zakariya, ó dá Kàkàkí lóhùn síbi tọ́lọ́run fẹ́ lò sí.
Ayyakumullah.
Gbogbo ẹ̀ náà kọ́lọ́run bá pa àkọ́kọ́ sàlékún kẹ́ ọ̀gá yín wùn náà.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Ìjókòó bá rí báyìí.
Naam.
Àyíká kí wá sí mọ́lẹ̀ kàmá sí lọ.
No, kò bá a mú bẹ́ẹ̀.
Ńgbà kan pẹ̀ nìkan tí ọkọrin nítorí kọ́kọ́ julẹ̀ náà.
Bí ọba síjà tí ò sí kéta o.
Torí wá sí ẹgbà ni wá sí.
Ìwọ́n máa ń nàyàn ni orí sì máa ń kíyàn. Ńgbà wọn kì í nísìnyẹn ẹ̀ fókè.
Ẹgbà kálukú náà Ẹ tún padà tún tàríkì dáadáa.
Orí kálukú wú.
Ẹ padà tún enjoy ara yín.
Tí ò ní jẹ́ kí wá sí náà pọ̀ nù.
Ẹ já sẹ́gbà fúnra wa.
Bẹ́ẹ̀ bá ń ṣe ìjókòó báyìí, ìdùnnú gbọ́dọ̀ wà ń bẹ̀ dáadáa.
Gangan.
Masha Allah.
Káwá sí wa ká máa ṣe wá sí pé tọ́jọ́ kẹlẹ́ lálẹ́ kìá máa nírú ìjókòó yìí.
Nírú ìjókòó yìí. Ẹ̀mí ò ní gùn mọ́ báwọn. Ẹ̀yọ́ kan máa má mi sẹ́ ni.
Wọ́n kàn máa rí yàn sá ẹ̀dá kan máa pé o yọ sọ wá sí ìyàwó tí wá sí ìbànújẹ́ fún yín nísìnyí o. Orí náà gbogbo wa pátá Ọlọ́run já pàdé ìyọ́nú Ọlọ́run.
Àmín.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Àwọn sáwọn onílù wa mẹ́.
Wọ́n dúró digbidigbi. Àjọṣe wá sí ni.
Àwọn ọlọ́kadà orin láfi wọlé fún yín.
Ó ṣe kókó.
A wà ṣe wá sí. Kàkẹ́ ànábì.
Àrùnsọ́lá wọn bá yín.
Jẹ́nu wa odò kan sì máa rí ṣe.
Tìrìn wọ́n wọ́n tí wọ́n wọ́n.
Jẹ́nu wa odò kan sì máa rí ṣe.
Tìrìn wọ́n wọ́n.
Ọlọ́kadà nílọrin látòkè délẹ̀. Kí mo wí? Ọlọ́kadà nílọrin látòkè délẹ̀.
Látòkè délẹ̀.
Kàkàkí.
Naam.
Ànígbà tí ẹ bá jáde jẹ́ kàn bọ́ láyọ̀.
Jẹ́ kàn bọ́ láyọ̀ o.
Kàkà nẹ́bí.
Naam.
O sì lè pé ànígbà tí ẹ bá jáde jẹ́ kẹ́ ẹ bá dunnú bọ̀.
Jẹ́ kí ẹ.
Orí mi gbóyè dáadáa.
Ìyá bẹ́ẹ̀ ni.
Má jẹ́ kan lásìdẹ́ǹtì má nítorí tànàbí. Wí.
Má jẹ́ kan lásìdẹ́ǹtì má nítorí tànàbí.
Jẹ́nu wọn ó dùn kan sì máa rí ṣe.
Àmì jẹ́nu wọn ó dùn kan sì máa rí ṣe. Jẹ́nu wọn ó dùn kan sì máa rí ṣe.
Àwọn lọ́kadà nílọrin
látòkè délẹ̀.
Ànígbà tí ẹ bá jáde jẹ́ kẹ́ ẹ bá Má jẹ́ kẹ́ ní àsídẹ́ǹtì.
dùnnú bọ̀.
Má jẹ́ kẹ́ lásìdẹ́ǹtì má nítorí tànàbí. Jẹ́nu wọn ó dùn kan sì máa rí ṣe.
Àmì jẹ́nu wọn ó dùn kan sì máa rí ṣe. Jẹ́nu wọn ó dùn kan sì máa rí ṣe.
Ọlọ́lọ́kadà nílọrin
látòkè délẹ̀.
Ànígbà tí ẹ bá jáde jẹ́ kẹ́ ẹ bá Má jẹ́ kẹ́ lásìdẹ́ǹtì má nítorí tànàbí.
dunnú bọ̀. Jẹ́nu wọn ó dùn ká sì máa rí ṣe.
Jẹ́nu
wọn ó dùn ká sì máa rí ṣe.
Ọlọ́kadà.
Jẹ́nu wọn ó dùn ká sì Ọlọ́kadà nílọrin látòkè délẹ̀.
Ẹ̀yin wọ́rà fún ànáwó mọ̀kánà àlíyà. Ànígbà tí ẹ bá jáde jẹ́ kẹ́ ẹ bá Má jẹ́ kẹ́ Dẹ́ntì máa nítorí tànàbí.
dunnú bọ̀. Jẹ́nu wa ó dùn ká sì máa rí ṣe.
Màmá jẹ́ kó wáyé tẹ̀ wọ́n
Rábí Ọlọ́run. Màmá jẹ́ kó wáyé tẹ̀ wọ́n rábí Ọlọ́run.
Ayé ló mú orúkọ lọ́lẹ̀ ọlọ́kà.
Ayé ló mú àgùntàn lọ́lẹ̀ ọlọ́kà.
Níbi wọ́n ti gbọ́ màlúù onílé dúníyàn. Ayé ló ṣe àtọkùn rẹ̀ tó mú lọ síbẹ̀.
Mo fọ̀rẹ́ rẹ bẹ̀ ọ́ Ànábì Muhammad.
Màmá jẹ́ kó wáyé tẹ̀yìn Rábí Ọlọ́run.
Àmì jẹ́nu wa ó dùn ká sì máa rí ṣe.
Ọlọ́kadà àwọn wọ́rà fún anáwó mọ̀kánà ní àfọ̀.
Jẹ́nu wa ó Ọlọ́kadà nílọrin látòkè délẹ̀.
Ànígbà tí ẹ bá jáde jẹ́ kẹ́ ẹ bá dunnú bọ̀. Má jẹ́ kẹ́ lásìdẹ̀ntì máa nítorí tànàbí.
Jẹ́nu wa ó dùn ká sì máa rí ṣe.
Èmi fẹ́ lọ́mọ kàrà
Àbànà Ọlọ́run. Èmi fẹ́ lọ mọ́gàrà àbànà Ọlọ́run.
Torí pé kò sí irú Mọ́kà níbí kan wọ́n láì Ẹni bá fẹ́ lọ́mọ kàṣẹ kọ́nà wọ̀rẹ́ sókè.
Tàláì.
Èmi fẹ́ lọ́mọ kàrà bàánà Ọlọ́run.
Inú wa ó dùn rábànà Ọlọ́run.
Jẹ́nu Ọlọ́kadà.
Jẹ́nu wa ó dùn ká sì
Sì máa rí ṣe. Ọlọ́kadà nílọrin látòkè délẹ̀. Ànígbà tí ẹ bá jáde jẹ́ kẹ́ ẹ bá dunnú bọ̀. Má jẹ́ kẹ́ lásìdẹ́ǹtì máa nítorí tànàbí.
Jẹ́nu wa ó dùn ká sì máa rí ṣe.
Màmá jẹ́ kó wáyé tẹ̀yìn
Rábí Ọlọ́run. Màmá jẹ́ kó ayé tẹ̀yìn rábí Ọlọ́run.
Torí pé ayé ló mú orúkọ lọ́lẹ̀ ọlọ́kà. Ayé ló mú àgùntàn
lọ́lẹ̀ ọlọ́kà. Níbi wọ́n ti bá màlúù
onílé dúníyà. Ayé ló ṣe àtọ́kùn rẹ̀ tó mú lọ síbẹ̀.
Mo fọ́rẹ́ rẹ bẹ̀ ọ́ Ànábì Muhammad. Màmá jẹ́ kó ayé tẹ̀yìn rábí Ọlọ́run.
Jẹnu jẹnu wá.
Ó dùn ká sì máa rí ṣe.
Gbogbo ọlọ́kadà.
Jẹ́nu wa ó dùn ká sì máa rí ṣe.
Ọlọ́kadà nílọrin látòkè délẹ̀. Ànígbà tí ẹ bá jáde jẹ́ kẹ́ ẹ bá dunnú bọ̀.
Má jẹ́ kẹ́ lásìdẹ́ǹtì máa
Nítorí tànàbí jẹ́nu wa ó dùn ra.
Ká sì máa rí ṣe.
Para pa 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 para pa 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 para pa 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 para pa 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 para pa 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 pa
Jẹ́nu wa ó dùn ká sì máa rí ṣe. Jẹ́nu wa ó dùn ká sì máa rí ṣe.
Ọlọ́kadà nílọrin látòkè délẹ̀.
Àdìgbà tí ẹ bá jáde.
Jẹ́ kẹ́ ẹ bá dunnú bọ̀. Má jẹ́ kẹ́ lásìdẹ́ǹtì máa nítorí tànàbí.
Jẹ́nu wa ó dùn ká sì máa rí ṣe.
Àmín. Olúwa láwọn odidi kan àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kí ọ̀tún gẹ̀ ọ̀tún yọ́nú Ọlọ́run àánú Ọlọ́run àfẹ́ríjì Ọlọ́run fàyàbalẹ̀ Ọlọ́run ẹ̀yin abẹ́ ìfọkànbalẹ̀ kẹ́ sọ̀rọ̀ nínú èmi Ọlọ́run ó dúró tiẹ̀ yóò ní ìbàjẹ́ Ọlọ́run fi kó fáwọn àfáà bẹ́ẹ̀ bá kí tọ́ba dé àtẹnusẹ̀ ní ìbàjẹ́ wọn ju Ọlọ́run.
Àmín, àmín.
Bismillahir Rahmanir Rahim.
Kul huwa Allahu ahad. Allahu samad.
Samad. Lam yalidi walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kò sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Aya kan náà la kìsí méjì.
Ọ̀dà bẹ́ẹ̀ bàbá bíi káké.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀yá, ẹ kú.
وبه نستعين. رب زدني علما.
Má bọ̀.
المنافقون والمنافقات.
Munafiki ọkùnrin. Alimunafikuna.
المنافقون.
Munafiki ọkùnrin.
Òtúkà bá sáré.
والمنافقات.
Munafiki obìnrin.
بعضهم من بعض.
Kàkẹ́ ànábì.
Àǹsọ́lá wọn bá yín.
Apá kan. Káyì yáyì bàbá yìí ṣe sùúrù. Àti kékeré ni ẹ dákun.
Ìyá yìí.
بعضهم من بعض.
Ṣe ṣàdúrà fún ọ?
Ẹsẹ̀.
Ò ní ya wèrè.
Èpè lẹ́sẹ̀ léwu.
Ah.
Ẹ fi orí sẹ́nu.
Ok.
Bọ́bá gba kọ́ńtrátì ẹ̀ nǹkan tán ní wèrè tó kúnlẹ̀ kọ́ ọmọ ìyá sóò níyà wèrè.
Bọ́bá rówó.
Kéré ọmọ dàrú.
Eré rẹ̀ ò ní dàrú.
المنافقون.
Ok, ó lè gba kọ́ńtrátì ẹ̀.
Àà, eléyìí ọ̀yà wèrè.
والمنافقات.
Wọ́n ní gbogbo wèrè tó bá kúnnà ọgbà wọn lọ yà wọ́n. Ok.
Yọ ya wèrè gan.
Ok.
Kéré ọmọ dàrú.
Àmọ́ kéré rẹ̀ ọmọ dàrú.
المنافقون.
Mùnàfìkì ọkùnrin, àwọn mùnàfìkì ọkùnrin.
Àwọn túlé
والمنافقات.
Àtàwọn mùnàfìkì lóbìnrin.
Òtúkà àbáṣáré jẹ́ òkú.
بعضهم من بعض.
Apá kan náà ní bá apá kejì sí. Àfa yìí.
Bàbá, awóráwo làwọn méjèèjì.
Mùnàfìkì ló bà Nàìjíríà jẹ́.
Ìyábọ̀.
Mùnàfìkì.
Ló bà Nàìjíríà jẹ́.
Lọ́ba Nàìjíríà jẹ́, lọ́ba adébí ó dé yìí.
بعضهم من بعض.
Báwọn kan bá ń di kọ́ da, àwọn kan sì máa lọ tù.
Àwọn kan sì máa lọ tú.
بعضهم من بعض.
Bẹ́ẹ̀ sì bá sọnù Nàìjíríà, àwọn méjìlá jọ máa wà.
Tani àti tani?
من ومن.
Ah, èèyàn wà fún àlejò kó lè ń sàròyé ọkà ó tó di jù nísìn.
Ẹ jọ̀ọ́. Ah.
Ọlọ́run ṣe olówó dáadáa gbowó lọ́wọ́ rẹ̀ tààrà.
Ọkàn musìgọ́ bọ̀ ní.
Kàkẹ́ ànábì.
Bàbá, èèyàn méjìlá ní ń wẹ̀sìn.
Àjọ máa wà ní.
Tani àti tani?
Ọlọ́run mọ́sàjáre ẹ̀sìn àwọn alájí.
Àtọ́lọ́run má jàre.
Àjọ máa wà ní.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó máa rí ma wàhálà alájí rẹ̀ pẹ̀lú ẹ̀sìn. Àjọ máa wà ní.
Àjọ máa kiri kí pẹ̀lú ẹ̀ ní kọ́dà bógun rè òní kàn.
بعضهم من بعض.
Mùnàfìkì la fi bà Nàìjíríà jẹ́.
Munafiki ni túlétúlé òtúkà àbáṣáré jẹ́ tójú wọlé ẹran núrù.
Kàkẹ́ ànábì.
Bàbá.
A fi mùnàfìkì bà Nàìjíríà jẹ́.
Àfi tú Nàìjíríà ká bá débi ó dé yìí. Àwa jọ gbádùn ẹ̀ mọ́.
Nàìjíríà ò bá da, mùnàfìkì ni ọjọ́ gbádùn.
Kai.
Nàìjíríà ò bá sẹ́tù dáadáa, munafiki ni ọjọ́ gbádùn.
Kálukọ́ wọlé yìí náà méjì lẹ́kùn mẹ́.
Mélòó lẹ kún bẹ́ẹ̀?
Ẹ̀yin táwa kù lágbólé yìí náà sẹ́ẹ̀rí ṣe.
Níbo?
Ta ló jẹ́yàn nù yín?
Kò sí.
Kai.
Ọkùnrin gbé kan náà níbi ẹsẹ̀ télọ̀.
Ẹ̀gbọ́n ò jẹ́yàn, àbúrò ọ̀jẹ́.
Kò jẹ́.
Subhanallah.
Ọmọ ẹ̀gbọ́n ò ní lárí, ọmọ àbúrò náà lálùbáríkà.
Ọmọ àbúrò níláárí, kálukú ń ferí fa.
Kò sí ntọ́fàájú mùnàfìkì lọ.
Munafiki náà ní ìtagbólé kálukú náà tó.
Kò ságbólé tọ́lọ́wọ̀n kásìkì fọlọ́dọ̀ Ọlọ́run.
Kò sí. Àmọ́ kí ló wá fà á?
Tẹ́ ẹ bá fẹ́ kí ogun yóò dolówó lé yín, ẹ já ọkọ mi mùnàfìkì.
Ẹ̀sìn ní munafiki tẹ̀ ń ṣe kì yìí tí káyín pọ̀ èsè.
Subhanallah.
Àfa yìí.
Bàbá.
Subhanallah.
Àwa la tẹ̀ nìkan síwájú, wọ́n là ń wá fún.
Ìwọ ni.
Wọ́n là ń fẹ́.
Ìwọ ni.
Wọ́n là ń dó tì.
Ìwọ ló lè ṣe.
Wọ́n wà mọ̀lọ́dọ̀, wọ́n mọ̀lọ́dọ̀ baálẹ̀. Mágàjì ilé wa o, ẹ̀ ń tà fẹ́ ni.
Ẹni tá à ń fẹ́ rèé, mágàjọ́ wa pèsè ẹgbàá gbọ́ dáadáa.
Àfa yìí.
Bàbá.
Baálẹ̀ ọ̀wà níbẹ̀ tí wí o ti dàsẹ́.
Ó sì ti dàsẹ́ náà nù, àwẹ̀ láwà ní fún yín.
Àwọn kan padà wá lẹ́yìn.
Baálẹ̀.
Baálẹ̀, ẹsẹ̀ tó dùn wá o.
Àkílódé?
Ẹ lè ká padà wá gbé sí, àwọn padà wá rí ẹ wá ló ti dàsẹ́.
Ebe yín náà lẹ mú wá.
Àkàntàn ni, àwa ń tàn ni.
Yín sì ń fojú bá yín sọ̀rọ̀ ẹ̀ gbọ́.
Àwa àti à ń fojú bá yín sọ̀rọ̀ ẹ̀ gbọ́.
Àwọn òmójú kí a ní.
Ọ̀dàbọ̀ wa ni ká ṣe.
Ẹ mọ̀ fún wa ni.
Lágbájá ni kẹ́ fún. Ok, ó ti dàsẹ́ náà nù.
Ó ti dàsẹ́ náà.
Subhanallah.
Àwọn kan bá tún lọ lẹ́yìn.
Wọ́n tún padà lé ba tiẹ̀ náà jẹ́ òun. Baálẹ̀, kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Baálẹ̀, èyí ò tẹ̀ mara.
Ẹ mara mọ̀tìjú ni.
Àfa yìí.
Bàbá.
Àfi mọ̀nàfìkì kálukú fi lé àlùbáríkà lé wọn kú.
Kálukú fi balẹ̀ wọn jẹ́.
Subhanallah.
Ọlọ́run wọn ni mọ̀nàfìkì, àwọn mọ̀nàfìkì.
المنافقون.
Ẹ̀yin ẹgbẹ́ wàrà fana wọn kánà àlìyà.
Wọ́n dá yín lóhùn.
Happiness. Tẹ́ ẹ bá fẹ́ kẹ́gbẹ́ yóò ju gbogbo ẹgbẹ́ tẹ́ ẹ bá lójú ọ̀nà lọ.
Tẹ́ ẹ bá fẹ́ bẹ́ẹ̀.
Ẹ pa mọ̀nàfìkì àárín yín.
Ẹ fi mùnáfìkì lẹ ẹ kán pa.
Pa.
Ẹ pa ni.
Ṣé wọ́n fún lóògùn jẹ ni?
Rárá.
Kí bó wọn ti á pa?
Kì í ṣẹni tí ń ṣe mọ̀nàfìkì mo ní ẹ pa.
Tàwa ni.
Gangan fún rẹ̀.
Mọ̀nàfìkì gẹ́gẹ́ ni kẹ́ ẹ pa.
Ibọ̀ náà owó wọn gbà pa.
Bí ọba ti ṣe mọ̀nàfìkì má kò sẹ́ni tí ó ṣe.
المنافقون.
Ẹ gbàdá lọ́wọ́ àfi láńjẹ sá mùnáfìkì pa.
والمنافقات.
Onímọ̀nàfìkì lọ́kùnrin, onímọ̀nàfìkì lóbìnrin.
بعضهم من بعض.
Apá kan ní bá apá kejì sí. Ẹ máa kí gbogbo ẹgbẹ́ tẹ̀ bá ṣe láyé. Ẹni tó bá jẹ́ tó bá ní mọ̀nàfìkì lára nínú wà, nínú ọ̀rọ̀, nínú rìn, nínú ṣe, ẹ máa kíyèsí, yóò ṣe wàhálà kùnì kò ní jẹ́ yẹn.
Nínú rìn, nínú
Subhanallah.
Kò ní bá yín pẹ́gbẹ́. Bẹ́ẹ̀ bá ń dákun méjì àbọ̀ yọ yọ owó ẹ̀ sí múrí márùn-ún.
Subhanallah.
Alẹ́ yẹn mélòó lòún rí gbé.
Kò lè ní lára.
بعضهم من بعض.
Kò súrẹ́ tó lè wà ń pòjọ́ tẹ̀ lọ́rùn.
Kò sí.
Yọ wà kíní kan sí ilé
Yọ wá bí ó ti ba yẹ ẹni tí ń bẹ wájú jẹ́. Tí ọ̀rọ̀
بعضهم من بعض.
Mọ̀nàfìkì yẹ wá dáṣẹ́ sí wọ́n ní kakọ́sì.
Wọ́n lọ́mọ sẹ́gàn.
Làlùkọ́ àyìnfẹ́ sọ pé bá dùn hóm bá dé.
بعضهم من بعض.
Apá kìíní àmọ́ bá apá kìíní wọ́n bára wọn wọ́n ní kakọ́sì.
Wọ́n bá apá kejì ṣe, ní tí wọ́n gbé lọ́wọ́ jọra wọn.
Wọ́n jọ ní láàrin obìnrin mọ̀nàfìkì wà ń bẹ̀.
Láàrin ọkùnrin mùnáfìkì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àfa yìí.
Bàbá.
Ẹ̀yin obìnrin ẹ pé naam.
Wọ́n ń dáhùn.
Ọ̀dà ẹja pé ẹja bírákẹ́tì ẹ̀yin obìnrin tẹ̀ ń bẹ ní ẹ̀ ní naam.
Wọn ò tó nǹkan.
Ìyá dada tí ń bẹ ní nǹkó pé naam. Ìyá àgbákò tó wà ní nǹkó ní naam. Ó ti dáhùn.
Kò wá.
Kò wá.
Ó ti dáhùn. Ó ní naam.
Ẹ ti gbọ́.
بعضهم من بعض.
Ìyá àgbákò náà ti dáhùn.
Ó ti dáhùn ọmọ rẹ̀.
Kàkẹ́ ànábì.
Àròsọ lọ́wọ́ bá yín.
Akramakum al-karim.
Abalọ́wọ́ àsìkànjẹ́ oníyìí o. MC bá kéde. Ó yẹ ẹ̀dá kaba sànúsì wù mí ní naam. Ẹ̀dá kaba sànúsìmẹ́tì yìí.
Pé
Káwọn èèyàn tó máa lọlé pé bàbá kò ní àyè o, kàn pàdé àwọn ní stadium pé àwọn olórin táwọn pè lóríṣiríṣi wọ́n bọ̀ wá dá wa lára yá ń bẹ̀, olórin ẹ̀sìn, olórin fújì, wọ́n pàdé wọn ń bẹ̀.
Jẹ́ kí lẹ fẹ́ lè ṣe ń bẹ́. Àwọn pè wọ́n pọ̀.
Àwọn sì pa àwọn olórí eré ìtàgé náà tí wọ́n wá yé wọn sí Gbogbo àwọn tẹ́ ẹ̀ mọ́ lérí tẹlifíṣàn ni.
Tí wọ́n wá yé wọn sí. Gbogbo wọn lẹ́rìí lérí ilẹ̀.
Wọ́n ní kọ́dà bàbá àgbákò náà ń bọ̀ wá. Wọ́n gbogbo ẹni bá wá jọ́nà yọ̀ọ́ra àgbákò.
Announcement ìjọ náà nù.
Wọ́n á ní à ìwọ náà gba máìkì ọ̀sán gan rẹ̀.
Ogun alágbàkóde yìí mọ̀jà
Èmi kọ́ lèmi àwọn nọ́ọ̀sì gbé náà wá wá stadium o.
Yọ̀ọ́ra àgbákò.
Kọ́dà yọ̀ọ́ra àgbákò.
Mọ̀jà sí.
بعضهم من بعض.
Mo rò pé ìwà Yorùbá nẹ́bí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin yára dá wọ̀nyí. Ẹ pé naam.
Wọ́n dáhùn.
Wọ́n ń pè àwọn kan ní hackers.
Àwọn hackers.
K.
Hackers. Èdè ìbọn mo fi sọ̀hún.
No.
Hackers.
Bá sì pé náà nù.
Wọ́n máa hack Facebook.
Yes.
Wọ́n máa hack WhatsApp.
Bẹ́ẹ̀ni.
Yes.
Wọ́n hack àkáǹtì.
Kọ́dà wọ́n máa hack àkáǹtì èèyàn.
That is it.
Àbí ẹ̀kọ́?
Yes.
Àwọn tí máa já àsìkí èèyàn gbà ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Hacker.
Tí wọ́n bá rí pé tiẹ̀ ti ń da lórí Facebook, wọ́n sì jàgbà.
Wọ́n sì jágbà.
Bẹ́ẹ̀ni. Pati.
Hackers là ń pè wọ́n. Ẹ̀yin obìnrin lọ́rin, àwọn tí máa já àsìkí èèyàn gbà, wọ́n ti gba gbogbo àsìkí yín o, wọ́n ti hack rẹ̀.
Lọ́nà wo?
Yẹ́ ẹ̀ sì lérí gbà lọ́wọ́ wọn.
Yéé.
Ah,
Kí lẹ wá wò tá a fi gbé lẹ̀?
Ẹ dákẹ́ má sì mí gbọ́ o.
Ah no, àrò ọ̀rọ̀ náà ni àwa gbọ́ yín yé.
Pé obìnrin ilé kan ńlọrin yóò wá ṣàṣeyọrí lásìkò yìí, ó ti kọjá.
Yé.
Ah.
Ẹ dákun, kí ló dé náà?
Wọ́n ti gba gbogbo àsìkí yín lọ́wọ́ yín.
Ẹ dákun, kí ló dé bàbá?
Wọ́n lé yín lóru ẹ̀ sí lé mọ́.
Wọ́n lé yín lọ́sàn-án ẹ̀sẹ̀ lé.
Wọ́n ṣàṣeyín oògùn ọ̀ràn yín mọ́.
Oògùn ọ̀ràn yín mọ́.
Yes.
Àwọn hákà wá hákì àsìkí yín.
Ọ̀nà wo wọ́n gbà háàkì wọn?
Subhanallah.
Bàbá fẹ́ mọ̀ kí wọ́n ti hákì àsìkí rẹ̀.
Naam.
Bàbá fi mílíọ̀nù bẹ̀rẹ̀ ẹsẹ̀, kò lè pọ́dún kan tí ì tán.
Ọdún kan lọ́hùn lọ́hùn.
Torí wọ́n ti gba àsìkí lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti hákẹ́.
Ó sì lè rí gbà lọ́wọ́ wọn mọ́.
Mọ̀ ṣe o.
Ó ó.
Ah bàbá.
Bàbá.
Ẹ̀yin ìyá rẹ̀ pé naam.
Ẹ àti dáhùn ti di sẹ́.
Ẹ wá pé nsa òpè lọ́nà wo ni.
Èmi náà ti bá wọn béèrè pé lọ́nà wo.
Àfa àtọ́ga.
Àrùnsọ́lọ́ wọn bá yín.
Ayakallah.
Lẹ́nu àbágbá tá a bẹ̀rẹ̀ ọdún tó kọjá, January sí December.
Ee.
Ẹ wá sírò January ọdún yìí sí oṣù tí ń parí lọ yìí náà, táwa ní March 24 lónìí.
Yes.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Yóò máa ta sọ oríṣi mélòó tẹ́ ti rà báyìí?
Ah, aṣọ òníye o.
Ah, kò ní yé
Ọ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní dáwọ́ kan lọ́wọ́ ni.
5,000, 4 5, 5,000, 4 5 3 5.
3 5 10 thousand 15,000.
Àbí bẹ́ẹ̀ kọ́?
7 5.
Bẹ́ẹ̀ni.
Kálukọ́ lọ sírò rẹ̀ iye tó ẹ má sì tó ti kọjá púpọ̀.
Tọdún yìí nìkan.
January ọdún tó kọjá sí March ọdún yìí yóò ti ta sọ mélòó?
Kọ́mọ́dún ti kún.
Tọ́ba 105,000 bíi mẹ́wàá kọ́kọ́ má sì kan jáka ẹ jájà ka mẹ́wàá.
Ẹja ka mẹ́wàá.
Mẹ́wàá ń jẹ́ 50,000.
Bẹ́ẹ̀ni.
Yọ 50,000 kó n bẹ owó sẹ́ rẹ̀.
Owó ti bùṣe.
Mẹ́wàá ni mo dákọ̀ òun kò tí kan àfa yìí.
Bàbá.
Èyí tí kàdé 20. Tọ́ba yẹ kí 5,000 20 lọ́ba ti rà, ó jẹ́ 100,000.
Àyíkádé 20 àní mẹ́wàá.
Bẹ́ẹ̀ni.
Yọ wá yọ kó nu owó sẹ́ rẹ.
Àfa yìí.
Bàbá.
Ayé rẹ̀.
Tọ́ba yẹ kí 5,000 bíi 30 àbí bíi 40 lọ́ba ti rà, àbẹ́ẹ̀kọ́?
Now.
Ó jẹ́ 200,000.
Lójú ayé rẹ̀.
Lọ àfa yìí.
Bàbá.
A sì wà ní oṣù kẹta, ọwọ́ kù mélòó tó tún rà tọ́dún yóò fi parí sí December fi parí?
Ń dáwọ́ èmi lọ́wọ́ kéde tán ni.
Ìmúra rẹ̀ lọ́wọ́.
Ẹ sọ fún mi, ẹ wá ní òtí hàkì àsìkí.
Wọ́n ti háàkì ẹ o.
Yányán.
Ọwọ́ àjòkólé ọ̀láyé ń ṣeun.
Ọwọ́ agbọ́jà kalẹ̀ ọbẹ̀ pẹ̀lú 100,000.
Kẹ́ntì ọ̀rọ̀
Nígbà tí oṣù méjì wá sunkún.
Mọ́ sunkún máa jí bí kẹ́kẹ́ ló sí ọ.
Bàbá la yìí ṣe ayé ṣe mí.
Ayé kan ò sí ọ, ìwọ ló ń ṣe rẹ.
Ń rojú tu ọjà mi mọ́.
O ò lè rí àwọn aláǹkárá ti gbà á.
Alimunafikuna
Ara yìí.
Walmunafikatu ba'duhum min ba'din.
Wọ́n ti háàkì yín. Àfa yìí.
Ọlọ́mọdé ń dára yín.
Mọ̀nàfìkì ọkùnrin.
Mùnáfíkì obìnrin.
Walmunafikatu ba'duhum min ba'din.
Àwọn mọ̀nàfìkì lóbìnrin. Aka ní gbogbo wọn. Àfa yìí wọ́n jọ háàkì ara wọn ni. Bá dùn hómi ń bá dín.
Ba'duhum min ba'din.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Ramadan ní bọ̀ wáyé nísì.
Bẹ́ẹ̀ni, àwẹ̀ dé tán.
Wọ́n sáré àwẹ̀ ń bọ̀, àwẹ̀ ń bọ̀, àwẹ̀ ń bọ̀. So àní ti parí ẹ̀ tó fi wá báwo bá ti di 15, wọ́n tún máa gbá sọ́ọ̀kì.
Tọ̀. Wọ́n ti máa gbá sọ́ọ̀kì.
Jọ́ kejì ọdún àwẹ̀.
Ǹjẹ́ ọdún gangan.
Jọ́ kejì ọdún àwẹ̀.
Ẹ dákun jọ karùn-ún ọdún.
Jọ́ kẹjọ sọdún.
Jọ́ karùn-ún ọdún àwẹ̀.
Ah, ah, Ọlọ́run o.
Wọ́n máa gbá sọ́ọ̀kì 5,000 aṣọ 5,000 la mú o.
Ẹ dákun gbogbogbò 7,000 ni.
Gbogbo àfa yìí.
Bàbá.
Àwọn tábà yà wò ló sọ 25,000 la lé.
Ah!
So tí ń sì báyìí.
Bàbá.
Wọ́n ti há kì í.
Yányán.
Ilé tó kọ́ kù lábò ò lè rí kàn mọ́.
Orílẹ̀ rà bò.
Ilẹ̀ tọ́ra bí ó ti wà nù.
Òkú bó ti kọ.
Sọ̀gbọ́.
Bàbá.
Ilẹ̀ tọ́ra bí ó ti wà nù. Ilé tó fẹ́ kàn bí ó ti wà nù.
Ìjà.
Mákà tó fẹ́ lọ bí ó ti wà nù.
Subhanallah.
Wọ́n ti há kì á sì kì í.
Ba'duhum min ba'din.
Apá kan ń sọ̀rí apá kejì, wọ́n máa sọ̀rí ara wọn ní.
Ya'muruna bil munkari.
Bẹ́ẹ̀ bá afa yìí, bẹ́ẹ̀ bá ń pàṣẹ bó nìkan ti da, àwọn sì máa pàṣẹ bó nìkan ti bàjẹ́.
Wa yanhauna 'anil ma'rufi.
Àwọn afa ya'muruna bil munkari.
Ya'muruna bil munkari.
Àwọn máa pàṣẹ, wọ́n máa pàṣẹ nǹkan tó kàn kọ́. Bẹ́ẹ̀ bá ń pé báyìí lánàá ọ̀gbọ́dọ̀ gbà. Bàbá ti dé mítìnì kọ́ yarí.
Yarí mọ́ ọ lọ́wọ́.
Ya'muruna bil munkari.
Ọ̀rẹ́ bò ní tàbá dé mítìnì lórí bó la sí àdá mítìnì.
Àdàrú ni.
Ya'muruna bil munkari.
Ó ní akọ̀wé tẹ́sẹ̀ yẹn ọ̀la àfẹ́.
Kai.
Jábẹ́ láti rí rè láti rí akọ̀wé láti gbé.
Ká gbé látẹ̀rí akọ̀wé ọlọ́àfẹ́.
Àfẹ́ mọ́. Àfà yìí jáde pé àdá mítìnì ró.
Bàbá. Àdàmítìnì rú ni.
Àfà yìí
Lè fọ́ alága lẹ́yìn.
Ya'muruna bil munkari.
Yọ máa pàṣẹ ntí ọ̀dà. Mọ̀nàfíkì yọ máa pàṣẹ ntí ọ̀dà.
Tí ọ̀dà.
Àdúgbò tá à ń lọ tán ti fẹ́ ṣe nǹkan tá fẹ́ ṣe yìí o. Já ṣe nǹkan tí ó bẹ̀gbẹ̀ wà ló kọjá mẹ́.
Ah.
Tàbá débẹ̀ já ka kó igbó jáde.
Kai.
Fagbójú wa.
Ká kó tiritiri kalẹ̀.
Káwa mú sẹ́sí. Kàkà máa já pàtì.
Wow. Àbí trọ́fì.
Yes. Gbogbo àdúgbò wọn kì í yes. Àsáwọ̀ ẹgbẹ́ burúkú lẹ́gbẹ́ yìí.
Subhanallah.
Ẹgbẹ́ yìí sì ṣẹgbẹ́ burúkú. Àwọn ti plan ẹ̀pá àwọn fẹ́ tánìṣì ẹgbẹ́ yìí ni. Torí pé mùnàfíkì ni wọn.
Allah.
Ya'muruna bil munkari.
Kàkẹ́ ànábì.
Baba.
Wọ́n máa pàṣẹ ntí ọ̀dà káwọn ṣe.
Wa yanhauna 'anil ma'rufi.
Èyí tẹ́gbẹ́ bá wà ní tásì dáadáa ni wọ́n sì máa takò. Wọ́n máa takò ntọ́, wọ́n máa takò àṣẹ rere, wọ́n máa takò rere, wọ́n máa takò ọ̀rọ̀ rere, wọ́n máa takò èèyàn rere.
Wa yakbiduna aydiyahum.
Wọ́n yẹ kí bìdúnà àìrí àwọn kà wọ́n tí wọ́n ró bẹ́ẹ̀ ń bá ń dáwó tí ìlọsíwájú ẹgbẹ́ wọn ní da.
Wọn ò ní dáa.
Wa yakbiduna aydiyahum.
Kàkẹ́ ànábì mùnàfíkì èrò wo rere.
Mùnàfíkì ìrọwọ́ yọ.
Àfa yìí.
Baba.
Ẹ dákun ẹ sà, ẹ dákun ẹ jọ̀ọ́ sà.
Kíni?
Lábẹ́ ìsàlẹ̀ kàti gbogbo lé. Ẹ jọ̀ọ́ brọ́dà wa tí wọ́n gbé masínì rẹ̀ lọ. Tí ọ̀rọ̀ kadà gùn mọ́ yẹn.
Ok.
Ó sì sọmọlúàbí.
Na kí ló wá fẹ́?
Ó sì já kíkanjú nínú ẹgbẹ́. Wọ́n mọ́ dábàá kí gbogbo wa ká dá lùlù kan.
Mùnàfíkì náà kọ́ dìde.
Ká dá bàbá dáwó kọ́dà bọ́ bá wọ 50,000. Mọ́ ma kí gbogbo wa yìí ju 50 lọ. Tá a bá dáwó 1,000 yóò wọ 50,000. Kakọ́ fún àwọn yíbò yẹn náà.
Kí wọ́n gbé masínì fún wa.
Ká gbé masínì fún.
Kọ́ máa san yókù díẹ̀ díẹ̀.
Kọ́mọ wa san yòókù lápò rẹ̀ díẹ̀ díẹ̀. Tọ́ba ti ṣe báyìí dálẹ́ kọ́ náà wọ.
Mùnàfíkì ni. Ẹ dákun ẹ mọ lọ́rọ̀.
Ẹ sà. Ẹ̀hẹ́n, kí ló fẹ́ wí?
Ẹgbẹ́ yìí ò ní bàjẹ́.
Àmín o.
Ẹnì kan ò ní kéré ibú bẹ́ẹ̀ nìkan nú ẹgbẹ́ yìí.
Àmín, àmín.
Àjọ wa sẹgbẹ́ ni. Kó lè wá masínì síbòmí.
Ewé rí búkẹ́ tí wọ́n dá òsì.
Ó ta lówó òfò.
Àdá.
Wọn ò dá kan.
Ìlú dáwọ́ rí búkẹ́.
Wọn ìgbà yẹn masínì tèmi gan pé.
Wa yakbiduna aydiyahum.
Afa àtọ́gá.
Bàbá àrùn sọ́lá wọn bá yín.
Yọ káwọ́ tiẹ̀ ro kò ní dáwọ́ orí kò ní rọ́wọ́ yọ.
Kò ní dá.
Nasullaha.
Kàkà nẹ́bí.
Bàbá.
Bẹ́ẹ̀ ń bá ń dáwọ́ ìlọsíwájú kò ní yọwọ́.
Yọ káwọ́ kò báyìí ni.
Wa yakbiduna aydiyahum.
Bẹ́ẹ̀ bá ń dáwọ́ pé fẹ́ ṣàánú kò ní dá.
Kò ní dá.
Wa yakbiduna aydiyahum.
Kàkà nẹ́bí.
Bàbá.
Bẹ́ẹ̀ bá ń dáwọ́ pé nìkan gbádùn ká ìtọ́jú ẹ̀ kò ní dá.
Wa yakbiduna aydiyahum.
Bẹ́ẹ̀ bá ń dáwọ́ pé ọlọ́pàá ẹnìkan bẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ẹja wó ta ìgbàlẹ̀ kò ní dá.
Wa yakbiduna aydiyahum.
Bẹ́ẹ̀ bá ń dáwọ́ pé bẹ́ẹ̀ ra lẹ̀ ẹ́ fi kọ́lé ẹgbẹ́ kò ní dá.
Wa yakbiduna aydiyahum.
Kàkà nẹ́bí yóò máa káwọ́ tiẹ̀ ro wàfà kò ní náwó sí dáadáa mẹ́.
Bàbá àrùn sọ́lá bá yín.
Nasullaha.
Àwọn mùnàfíkì ti gbàgbé kọ́ lọ́wọ́ sẹ̀sán. Wọ́n gbàgbé.
Fanasiyahum.
Kàkà nẹ́bí nàṣú lọ.
Bàbá.
Nasullaha.
Gbogbo tó ń dì ní kọ́ra tí gbàgbà wọ́n gbàgbé kọ́ lọ́wọ́ rí àwọn.
Allah.
Nasullaha.
Mùnàfíkì gbàgbé pọ́wọ́ lọ́wọ́ tẹ̀ wọ́n jọ kan.
Nasullaha.
Mùnàfíkì gbàgbé pọ́wọ́ lọ́wọ́ tó wọ́n jọ kan.
Nasullaha.
Mùnàfíkì gbàgbé pọ́wọ́ lọ́wọ́ sẹ̀sán fún òníjọ kan.
Nasullaha.
Ọlọ́run ní bó ti gbàgbé kémi Ọlọ́run bẹ̀ wọ́n gbàgbé èmi náà.
Fanasiyahum.
Àkàkà nẹ́bí èmi náà wá stamp ẹ̀ fún wọn, èmi Ọlọ́run yìí gbàgbé yẹn.
Bàbá. Èmi ẹ gbàgbé yẹn.
Taba ní wọ́n náà sí yàwó.
Fanasiyahum.
Kàkà nẹ́bí èmi Ọlọ́run náà wá stamp ẹ̀ pé inú eributo wà ń bẹ̀rẹ̀ ló kù sí.
Bàbá àrùn sọ́lá wọn bá yín. Níbẹ̀ náà ló kù sí.
Fanasiyahum.
Àti mọ́ pa wọn fílù mọ́ dí lọ́rọ̀ rẹ.
Mo grant ẹ̀, èmi Ọlọ́run náà wá grant ẹ̀ pa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé inú eributi mọ̀nàfíkì ọkùnrin wà ń bẹ̀ ní òkú sí.
Níbẹ̀ ni ó kù sí.
Fanasiyahum.
Inú eributi mọ̀nàfíkì obìnrin wà ń bẹ̀ ní òkú sí.
Níbẹ̀ ni ó kù sí.
Fanasiyahum.
Kàkà nẹ́bí gbogbo mọ̀nàfíkì Ọlọ́run níbẹ̀ ń kú sí kò ní dáa fún kò ní dáa fún tọ́ba bí.
Bàbá. Wọn ò lè rí
Innal munafiqina humul fasiqun.
Kàkà nẹ́bí nínú tawkid wa nasba innal munafikina dájúdájú gbogbo àwọn mọ̀nàfíkì ọkùnrin àti lóbìnrin.
Bàbá.
Humul fasiqun.
Ọlọ́run lè rí ibu ni wọ́n pò kí ni wọ́n yìí sèyàn rè gbogbo bí tábà wà ibẹ̀ ò ní dáa.
Ibẹ̀ rọrùn.
Wí kàn sí ká máa lọ.
Wa'ada Allahu limunafiqina.
Ọlọ́run la ti palẹ́ sí àti tọ́jú ẹ lẹ̀ àti tọ́jú ẹ lẹ̀ fáwọn mọ̀nàfíkì.
Àti tọ́jú ẹ lẹ̀ fáwọn
Wal munafiqati.
Àwọn ọlọ́kùnrin àti lóbìnrin Ọlọ́run la ti tọ́jú kankan lẹ̀ fún wọn.
Wal kuffara.
Àtàwọn aláìmoore èèyàn kàkẹ́ ànábì ẹgbẹ́ lọ́sàánù rẹ̀ padà bìtírì ẹgbẹ́.
Bàbá àwọn Ó padà dalẹ̀ wọn.
Wal kuffara.
Aláìmoore èèyàn kàkà nẹ́bì.
Bàbá wọn gba masínì fún tọ́lọ́ sá lọ.
Bàbá yìí Masaruye, chairman Masaruye.
Bàbá yìí Ó ṣerú ẹ̀ ni.
Káyì kàkà nẹ́bì.
Bàbá.
Ẹgbẹ́ lọ ṣàánú rẹ. Ẹgbẹ́ lọ gba masínì fún ọ.
Ẹgbẹ́ ló gbé ọ sókè padà.
Ẹgbẹ́ lọ dáwó tó kó fún ọ.
Ẹgbẹ́ ni Yíbò mọ̀ wọn mọ̀ wọ̀.
Àfa yìí ẹgbẹ́ ló fún ọ ní cooperative.
Bàbá.
Níbi ẹgbẹ́ lọ wà tó ti kọ́lé.
Ibi ẹgbẹ́ lọ wà tó tú ọ̀nà Ọ̀kadà rẹ̀ ṣe márùn-ún mọ́.
Níbi ẹgbẹ́ tó ti lọ Mẹ́kà kàkà nẹ́bì. Ọ̀padà wà dẹ́ntọ́ kẹ́yìn sẹ́gbẹ́ ọ̀hún. Aláìmoore.
Ọ̀dàlẹ̀ ẹgbẹ́.
Wal-kuffar.
Ọlọ́run la tọ́jú kankan lẹ̀ fún mùnàfíkì ọkùnrin àtòbí àtàláìmoore.
Nara jahannama.
Iná méjì ni náírà ó ní náírà já
Nara jahannama.
Kàkà nẹ́bì.
Bàbá.
Wàá dà lọ́sọ̀ di náírà o.
Ayakallah.
Kàkà nẹ́bì.
Ayakallah.
Wàá dà tòkè lọ́sọ̀ di náírà.
Bẹ́ẹ̀ni.
Wàá dà
Nara jahannama.
Kàkà nẹ́bì.
Bàbá náà sọlá wọn bá yín.
Náírà já ànámà. Náírà ọ̀tọ̀ já ànámà Kàkà iná
Iná méjì. Ọ̀tọ̀ iná méjì nù.
Bàbá.
méjì nù. Náírà ni pé yóò wọ náà yé.
Iná ayé ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Èwo ni tayé?
Tí ó fi kú pẹ̀lú dẹ̀kun.
Èyí ò náà da wọn.
Subhanallah.
Èmi ò tiẹ̀ rò pé yóò lálàsí ni.
Mi máa ń bọ́nú àjálù kan yóò máa jánu omi.
Kò sí wàhálà bẹ́ẹ̀.
Tí n bá bọ́nú àgbákò kan yóò máa jánu omi.
Kò tí ì pọ̀ ju.
A tún máa fọmọ rẹ àwọn ọmọ rẹ dààmú rẹ.
Ebi mùnàfíkì ni.
Ọmọ rẹ ọkùnrin ò ní yanjú.
Ọmọ rẹ obìnrin ò ní
Ọmọ rẹ obìnrin ò ní yanjú. Kàkà nẹ́bì.
Bàbá.
Gbèsè lérí gbèsè. Ìdààmú lérí ìdààmú.
Yóò máa fi yíra wọn, yóò máa fi yíra wọn.
Àárẹ̀ lérí àárẹ̀.
Nara jahannama.
Kàkà nẹ́bì.
Iná tayé nù.
Ẹ̀yà tún wá ti sáwọn ẹ̀yà tó ọmọ ìyá mu díẹ̀ díẹ̀.
Máa dàgbà àwọn hackers.
Àwọn hackers.
Wọ́n mú lẹ́jẹ̀ gbẹ.
Wọ́n kàn hack ẹ̀ lóru ni. Bọ́bá mọ̀ bàtí náà tó gbogbo àwọn sì fàáfin yìí lára
Wọn ò ní fa kíni fìn.
Nara jahannama.
Kàkà nẹ́bì.
Bàbá.
Kò ní kankan máa fàmúfa.
Àyíta ni.
Wọ́n máa mú jẹ́ rẹ̀.
Díẹ̀ díẹ̀.
Kàkà nẹ́bì.
Bàbá.
Wọ́n máa fa mẹ́rẹ̀ mu.
Yé.
Tọ́ba lára tẹ́lẹ̀ yọ padà máa ranjú.
Kò ní ranjú kíni. Àwọn ọlọ́kadà tẹ́ máa jọ̀lọ̀ wọn máa dán ni. Òun ó gun ọ̀kadà yọ̀ lálàsẹ́ náà.
Yọ làálàá sí ni kò ní jọ̀yàn.
Èmi ọmọ kí ẹ máa ranjú gbèrò.
Ẹ̀yinjú rẹ̀ wà jáde.
Àlẹ́ mi ọmọ kí ẹ máa ranjú gbèrò. Ọjà.
Ẹ bọ́ èló lẹ sàn.
Mo bẹ̀. Mo.
Nara jahannama.
Kàkà nẹ́bì.
Àràsọ́lá wọn bá yín bàbá.
Yọ wọ náà yé.
Ọ̀dà bẹ́ẹ̀ kọ́ wọ̀.
Jahannama.
Kàkà nẹ́bì.
Àràsọ́lá wọn bá yín.
Yọ wọ náà wọ́n máa fàjẹ́ rẹ̀ mu.
Ọ̀dà kọ́ wọ̀.
Wọ́n máa fa àsìkí ẹ̀ mu. Wọ́n máa kàkà nẹ́bì.
Bàbá.
Wọ́n ti hákì rẹ̀ Wọ́n hákì àsìkí rẹ̀.
Wọ́n ti hákì ẹ̀ already.
Wọ́n hákì ẹ̀jẹ̀ rẹ̀.
Kàsà. Ọlọ́run o.
Wọ́n hákì omi rẹ̀.
Yé.
Wọ́n hákì àlùbáríkà rẹ̀.
Kò ní rí dáadáa gbèsè nù.
Wọ́n hákì ọmọ rẹ̀ ọkùnrin wọ́n ti hákì ẹ̀.
Yé.
Ọmọ rẹ̀ obìnrin wọ́n ti hákì ẹ̀.
Yé ó tún kọ́ bá àwọn ọmọ ọlọ́mọ tí bàbá.
Kàkà nẹ́bì. Kàkà nẹ́bì.
Nara jahannama.
Iná jahannama ẹ̀fà tọmọtọ́ dali kìáma àfi kọ́mọ tí ì kú káyì bẹ́ẹ̀ bá tún dali kìáma yóò tún wọ náà jahannama ni.
Subhanallah.
Ọlọ́mọdé ó sùn ta.
Ma ké bọ̀ kùnrin ma ké bọ̀ ma ké bọ̀.
Khalidina fiha.
Iná méjì lọ́nà tọ́ka sí wọn kàkà nẹ́bì.
Bàbá.
Iná ayé khalidina fiya tí ì kunu. Iná tali kìáma khalidina fiya yóò tún wọn bẹ́ẹ̀ mẹ́lò.
Gbére náà ni.
Hiya asibuhum.
Ọlọ́run déédéé ntọ́tọ́ sí wọn la fún wọn.
Ẹ̀sán ẹnu.
Àfà
Hiya asibuhum.
Déédéé yàtọ̀tọ̀ sí yẹn la fún wọn.
Wala'anahum Hiya asibuhum.
Nbọ̀. Gbogbo ẹni tọ́wọ́ ti ń jẹ àlùbáríkà ẹgbẹ́ tọ́lẹ́gbẹ́ òní da déédéé yàtọ̀tọ̀ sí ọ Ọlọ́run kò fi jẹ ọ.
Déédéé yàtọ̀ sí ọ.
Hiya asibuhum.
Kàkà nẹ́bì.
Bàbá.
Gbogbo ẹni tó di mùnàfíkì mẹ́rù ẹgbẹ́ yìí déédéé yàtọ̀tọ̀ sí ọ Ọlọ́run ẹ jẹ ọ.
Hiya asibuhum.
Ó kàkà nẹ́bì.
Àràsọ́lá wọn bá yín.
Ẹni tí kájọ tán tí kọ́ pé tí ẹbí ẹbí àbá gbẹgbẹ jẹ́ ni ìyàtọ̀ bá tọ́ sí ọ Ọlọ́run ẹ jẹ ọ.
Hiya asibuhum.
Gbogbo ọlọ́tẹ̀ ìyàtọ̀ bá tọ́ sí ọ Ọlọ́run ẹ jẹ ọ.
Hiya asibuhum.
Sẹ́mi ní sẹ́gbà abálùkùránì.
Alukurani ni náà.
Wala'anahum Allah.
Ọlọ́ni wọ́n là á nà hómọ̀ la gbogbo ọ̀nà mùnàfíkì ọkùnrin àtòbí Ọlọ́ni kò ní dáa fún wọn.
Àgbákò tiẹ̀ ṣe é gan.
Wala'anahum Allah.
Ibi dandan èmi Ọlọ́run kọ́ máa bá wọn.
Walahum adhabun muqim.
Kàkà nẹ́bì wọ́n lọ́wọ́ àsábù káwọn kọ́ àsábù mùkímù.
Yéba.
Ìyà tí mo ta kú tiẹ̀ tí ò ní lọ.
Yé yé ìyà tí súnmọ́ ní pẹ́kípẹ́kí.
Ìyà tí takú tiẹ̀.
Tí ó sọ̀rọ̀ ẹ̀ di singlet.
Kàkà nẹ́bì kò síbi tó lè bọ́ bá mú fún sí ẹjọ́ mú ẹjọ́ rìn ni.
Bàbá. Ẹjọ́ rìn ni.
Bó sùn wà tìyà lẹ́jọ́ sùn.
Ó di
Bó rìn wà tìyà lẹ́jọ́ rìn.
ó di ìyá kòrónù.
Wala'anahum Allah.
Kàkà nẹ́bì.
Walahum adhabun muqim.
Kàkà nẹ́bì. Àwọn mẹ́ta ni ma ṣe ọlọ́kadà.
Ọlọ́mọdé yín dára yín. Tani àti tani àti tani.
Ìran mẹ́ta ni ma ṣe yín ọlọ́kadà.
Ẹ dákun ẹ jẹ́ á gbọ́ káwọn náà lè mọ̀ọ́ràn lẹ́yìn.
Àkọ́kọ́ lọ́lọ́hun.
Allah.
Ọlọ́run máa ṣe yàn.
Ení.
Àmẹ́ ntọ́ bá ti jẹ́ lẹ́sìn Ọlọ́run. Tí ẹ bá fọ Ọlọ́run ṣeré.
Tọ́ba ti ní dákun yóò sì gbọ́.
Tó sì bẹ̀rù Ọlọ́run.
Allahu Akbar.
Ọlọ́run ó fi lẹ̀.
Ọlọ́run ó fi lẹ̀. Tani kejì.
Kàkà nẹ́bì.
Bàbá.
Ẹlẹ́ẹ̀kejì.
Náà.
Àwọn abitọ́ gbàjáde mi wọ́n ti bí ọ.
Yéé lágboolé yín. Kàṣà.
Bí wọ́n ti bí ọ náà wọ́n máa ṣe èèyàn bẹ́ẹ̀.
Ah, dáadáa kò ságboolé tí ò sí fìrí àwọn náà tàbí làbí.
Alright. Àfa yìí.
Bàbá.
Bàbá wọn ṣe ọlágbólé yìí ó fi nǹkan méjì àbí mẹ́ta wíìnì wọn.
Kíni àti kíni àti kítúni.
Ìtẹríba là kọ́kọ́.
Ení.
Ẹni ayé ń ṣe tí ó tún ní gbéraga.
Ọgbà ayápọ̀ ṣe mọ́sìnì tí wọ́n ń kọrin ta pé bí tí wọ́n ti ṣe nínú bí wọn. Èmi ọmọ tí wọ́n bínú lára ẹ̀. Owó tó ti rí san pé.
Gàgà nẹ́bí. Ìyàwó àbúrò bàbá rẹ̀ tó wá kí ó tó wá kàn wọ́n lábùkù. Smela.
Ta ni ẹ?
Sumaila.
Yàrá tí.
Ee, ọmọ kúrò náà wọ́n sí nìyí.
Abẹ́ sí èrè ta ló yẹ kí n.
Ah, Sumaila.
Kí n tí ń gbàlú èmi. Ẹ wo ẹ sọ ẹ mo ti mọ gbà ń ṣe mí.
Ẹ bá ọmọ mi lọ jẹ́.
Ta ni ẹ bí mi rárá.
Ọlọ́run sọ̀rọ̀ fún kí ni wọ́n dùn Inú mi dùn sórí èyí ni.
Mọ́ mi ti kú pẹ́ kí n tí. Wàláì tí bá kíkì ọ̀kadà yìí máa gbà yín.
ولعنهم الله.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Ẹ̀ńtọ́ wa jẹ́ bíi àbúrò rẹ̀ àbí ìyàwó mọ́gàjí.
Eba.
Ìyàwó mọ́gàjí ni.
Òun wá jáde sí i.
Òun wá pè Sumaila wá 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 wá.
Alájà.
Bí sọ ẹni bá ta àádọ́ wọn bò
Alájà, ọwọ́ mi ò bò ó. Ọwọ́ mi ò bò ó.
Ọwọ́ mi ò ká.
Mi ò ká, mi ò lè bò ó. Alájà.
Máa yọ ayé jẹ.
Ta ló sọ bẹ́ẹ̀ mi lè yọ jẹ? Ẹ̀kọ́ tí mo wá yìí, wọ́n lè ok bó ṣe pa alájà àbí wọ́n lè pè mí bẹ́ẹ̀.
Ok.
Ẹni tó bá bí akọ́ apá mi. Ó ti kú kán tó jọ ṣe mọ́sá.
Wàláì bẹ́ẹ̀ bá pa mí nígbà.
Ó kú wò ná. Àbí kọ́ ọmọ tí kú.
ولعنهم الله.
Bàbá yìí mọ́mọ́ ọlọ́wọ́ kẹ́ yìí.
Àmín.
Mo wà ládùúgbò wa jò ní. Bàbá kan wá dúró báyìí.
Èdè tí ọ̀dà.
Ẹnìkan wá ń kọ́ mọ́tò. Wọ́n fi lámì sásà síwájú rẹ̀. Ẹ̀lí. Mo wá ní kí bẹ́sẹ̀ ń bọ̀ bàràbàrà yìí. Mo wá bọ́ sódì kejì. Bàbá wọn dúró báyìí. Wàláì wọ́n pa mí wò. Bàbá pa mí wàláì mi sọ̀lá yìí nígbà.
Bọ́ bá yẹ kú wọ́n fẹsẹ̀ léyìn.
Bàbá gbé mọ̀kà gbé bàbá ńlẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Bí n ti ń gbé kúò láàrin sẹ́kọ̀ndì mo gbé bàbá ń kó bàbá mọ́tò ń yà wá bẹ̀. Ọ̀ dàbò kó nẹ́tọ̀ bàbá ń dúró bẹ̀.
Sẹ́tìrì kò bá rún lálẹ́ kìá mẹ́ni.
Kí ni bàbá wí?
Kí ló wí?
Bàbá ní wàláì Ọlọ́run fàáfàá yìí ṣàánú rẹ̀.
Subhanallah.
Ń sọ fún onímọ́tò bẹ́ẹ̀. Ọlọ́run fi àfa ṣàánú rẹ̀ ni. Mo wá ní bàbá ó ní hì ẹja àfọ bẹ̀rù ẹ gbàgbé àdíyà lọrin ni. Wọ́n ní kí ni rí?
Wọ́n padà fẹsẹ̀ létọ̀.
Ìlọrin ègbẹ̀sán.
Ẹsẹ̀ nínú ìtọ́.
Alájí.
Nísìnyí ó kébí sọ láti kọ́ tiẹ̀ nu. Wọ́n ní bàbá mọ́tò yìí máa lọ bó ti kọ́ tiẹ̀ nu.
Eyín nìkan tiẹ̀ kọ́. Ọmọ tó kọlù yín ni. Ẹ wá mọ̀.
Ọmọ tó kọ wọ́lọ́pàá.
Ṣé ẹ mọ̀?
Ẹ àmọ́.
Ṣé ẹ mọ̀ ọmọ yìí?
Àmọ́.
Ẹ lè mọ̀, ẹ mọ̀ Alájí jà tó. Àbúrò Túnjí ti ń gbóko.
Ní Karumọ́. Ọmọ ẹ̀ ní.
Ọmọ ẹ̀ nù.
Tó.
Wọ́n padà fi gbolé tọ̀ ó kú gbénu.
ولعنهم الله فلهم عذاب مقيم.
Afa àtọ́gà.
Ọlọ́mọdé yín dára yín.
Ọgbà wípé lọ ní ẹgbẹ́ sàn.
Ìlọrin ẹgbẹ́
Bẹ́ẹ̀ bá pàmí lórí ọ̀kadà ilé wa wà lẹ́gùn nígbà. Má jẹ́ wọ́n pọ̀ ni.
Má jẹ́ wọn pa ọ́ ni.
Ìlọrin ẹgbẹ́ sàn.
Wọ́n bá yẹ pa ọ́, wọ́n gba ránkì lọ́dọ̀ Ọlọ́run sí.
Ó di méjì àwọn tí màá sèyàn. Báyìí bá bí ayé bá ń ṣe ọ́. Bàbá ní tẹríba tó sì lé tọrẹ.
Ogun wọn nu.
Ó fi ọ lẹ̀.
Kí wàá lẹ̀kẹta àbáta ní ṣe nílẹ̀ kẹta.
Kàkà nẹ́bì.
Bàbá.
Ẹlẹ́kẹta ni kí wọn náà má ṣe ra rẹ̀.
Sẹ́yìn máa ń ṣe rẹ̀ ni.
Gbogbo tọ́ba ti ní ọba ti kó mọ̀nàbì kéèyàn sínú gbáyà. Tọ́ba ti ládìí ọkàn bu.
Ó tinú rẹ̀ ọ̀dà sọ́mọlá kejì.
Ó ti ṣe ra rẹ̀ ń bà ná.
Bẹ́ẹ̀ni.
Èèyàn wà mítìnì wọn ronú pé kálágà sì kú.
Kó sì kú.
Ah. N tí ò ní kàn.
Ẹ wèrò burúkú. Wọ́n yẹ kú wọ́n bàbá dìgbò ń gbàgbà kò lè kàn án.
Yes.
Àbáyé.
Bàbá.
Gbogbo ẹni tẹ́ bá ti tọ́ba ti ní tọ́ba ti máa kó nǹkan sínú láì dá.
Ẹ ọlọ́rọ̀ bu nínú. Oníyìn 20 ọdún.
Afa yìí Ó ti ṣera rẹ̀.
Ó ti ṣe rẹ̀.
Kai.
Alága ń sọ̀rọ̀ ẹ̀ wọ́n lérí lérí jòkó. Èmi.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Bọ́ ọba bọ́lá wọn méjì tọ̀hún ò lè bọ́ mi ẹlẹ́kẹta. Tọ́lọ̀ bá fi ọ́ lẹ̀ tí ò sí ọmọ.
Táwọn ayé ò sí ọ́.
Báyé bá fi ọ́ lẹ̀ tí ò sí ọmọ.
Ó ṣe rẹ̀.
Ó kúkọ́ ọmọ sí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹran tí báwọn kan bẹ láyé.
Kàṣà.
Àwọn náà sì wúlò fún wa.
Wọ́n wúlò àwọn wo ni?
Kàkẹ́ ànábì.
Bàbá.
Àwọn dókítà tí ń tọ́jú wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn nọ́ọ̀sì tí ń tọ́jú wa. Àwọn dókítà abẹ́lé tẹ́ máa ń tó pátó sè. Gbogbo wọn pátá tani sàròyé mẹ́wàá ọ́fíìsà ṣe sùúrù.
Ta lè yín ọ́fíìsà dákun.
Àwọn tí máa tọ́jú wa wọn. Pírẹsidẹ́ntì, ọlọ́pàá, àwọn custom, àwọn kílẹ̀ ń pè dókítà àtàwọn nọ́ọ̀sì.
Yes. Yes.
Sẹ́wọ̀n ká àlejò wọn kùnú ayé wa.
Láíláí wọ́n ṣe yọ.
Àwọn bàbá tí máa tó pátó sẹ̀ náà.
Àwọn àṣẹ yọ.
Àwọn náà gbogbo wọn làásì ń jẹ́ àlùbáríkà wọn.
Bẹ́ẹ̀ni.
Báyìí gbogbo yẹn bá tiẹ̀ jà wá fọ́ jẹ, á pè wọ́n sí mọ̀lúdí.
Wọ́n wá, wọ́n sì náwó.
Lágbára Ọlọ́run wọ́n sì wá náwó.
Á pè wọ́n sí dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́?
Bàbá.
Ayakallah.
Àwọn aláàfáà sì ní àwọn gẹ́gẹ́ la ń pè lámà gbogbo aláàfáà ológun, aláàfáà mùsùlùmí, aláàfáà kírísítẹ́nì.
Amánisẹ́.
Amánisẹ́ ní gbogbo wa.
Kí ló dé? Kí la tún ṣe?
Why?
Kí la ṣe?
Àkẹ́ ànábì.
Bàbá.
Ok, ẹ jẹ́ ilé kan sí yìí.
Ẹ lé wa.
Okay.
Pírẹsidẹ́ntì ńgbà tí yàrá masínì ọgbà aláwọ̀ ni o kọ tani sàròyé nìyí, ọmọ yìí lè sàròyé arágbèrè lẹ́yìn náà.
Ta ni?
Who are you? Gbọ́dọ̀ tí ní tọ́ sàròyé báyìí ọkà ó kẹ́ ń sọ òdìjú.
Òun sẹ̀ jẹ́yìn ọgbẹ́ ọ̀sẹ̀ jẹ́yìn.
Ọkà ẹsẹ̀ dé ni.
Wọ́n ṣẹ̀ dárí oko ni.
Àbájọ.
Ó ṣiṣẹ́ lọ látàárọ̀.
Ọgbẹ ọlọ́wùrẹ́ bí ọmúra bí àwọn aráàlú mi, àwọn ọ̀rẹ́ mi ti jẹ́ àwọn ará sàpè.
Àdìmọ́nù èsì tètè ṣiṣẹ́ tán. Ẹlòmíì ò tó gbé masínì jáde yọ kọ́kọ́ pò látòru ni ó ti máa pò ìyàwó ní ẹ káàárọ̀ mu.
Kàkà dẹ́bi.
Àṣọlá wọn bá yín.
ولعنهم الله ولهم عذاب مقيم.
Ọwọ́ àgbà masínì tuntun ọgbẹ́ ọwọ́ àwọn afa afẹ́ dẹ́kun.
Bọ́sẹ̀ gbani.
Táyé.
Ẹ bá ń bẹ lọ́hùn sí.
Táyé.
Bọ́lọ́hùn ti yẹn rówó rẹ̀ sán.
Ọ̀dà.
Tí ó di tèmi. Ẹ dákẹ́ ṣàánú mi àfa.
Táyé.
Náà.
Ìwọ́dà. Àwọ̀ tùràdé làwọ̀ fún.
Àfa. Ẹ rárá, wọ́n ti ká àwọn ọmọ kéwú jáde ni.
Ṣáká.
Ọyẹ bọ́tà.
Ọyẹ dòrí ká mọ sí.
Ẹ dòrí ká mọ sí.
Jòkó lérí rẹ̀.
Ọyẹ jòkó mẹ́.
Bá a mú kọ́kọ́rọ́ rẹ̀.
Ẹ̀sà kùrìsíyù.
Wọ́n sà.
Ẹ̀sà yasin.
Wọ́n sà.
Ẹ̀sà mọ́líkù.
Wọ́n sà.
Ẹ̀sà káfí.
Wọ́n sà.
Ẹ̀kẹ́ àlámọ̀ kátó.
Wọ́n ké.
Ẹ̀kẹ́ dáfíù.
Wọ́n ké.
Wọ́n sà gbẹ̀ tán.
Hàn.
Taburaw ba.
Ó fún wa ní 5,000.
Tọ́.
Wọ́n náà máa lọ.
Lọ́wọ́ fa barika sí.
Òun lọ tán. Ẹ dákun jama makaliki de. Salamu aleykum.
Ah, Musa.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé o sí?
Tọ́ ọ̀dọ̀ yín náà mo wá sà.
Ebi àpè ọ́njọ́ ní ọ̀wá.
Ẹ má bínú sà.
Ṣé o sí?
Ah, nǹkan ẹ bá ní kò sí irọ́ ọmọ pa sà.
Àìkí ló ṣẹlẹ̀?
Àríṣẹ́ náà ni.
Ọ̀ wọn ò gbéṣẹ́ wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀bù kò lè tó bá òun.
Ọ̀rẹ́ sà.
Kò sí wàhálà, má wọrí, àfọ̀n kìíní kan tó fi wọ́n sọ́ọ̀bù. Wọ́n fi wọ́n sọ sá lè fi nǹkan wọ́n lẹ̀. Ẹ̀ ó ti tán, wọ́n máa rú mọ́ sí ìdíwá.
Sọ̀ngọ́.
Ó, ah, ah, èmi ń tẹ̀lé yín.
Òun lọ tán.
Tọ́.
Àwọn bàbá tí mo tún kó àtúnṣe. Salamu aleykum.
Ah, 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 Alhaji.
Alhaji nbọlẹ lọ nkọjá lọ ni wọn àti lè kọjá wájú ilé àfa.
Ká mọ̀ kí àfa.
A máa fẹ́ ẹsẹ̀ mi fa.
Kí ni kí la?
Ẹ̀yin náà sẹ̀ wá.
Ẹ̀yin náà sẹ̀ wá.
Tá a pè é sí mòlúdi.
Ẹ wá.
Tẹ́ ẹ̀ dá wa lóhùn à lè wá.
Kí ló dé?
Ẹ bá pè é sí mòlúdi. Kí ló dé tẹ̀ fi wá?
A pè yín sí mòlúdi ẹ̀ wá.
À lè wá.
Kí ló ṣẹlẹ̀? Ṣé àdá mọ́ ni?
Ẹ mọ̀ sọ fún yín. Kéde pé ẹ̀ dá.
Kí ló wá dé?
Ọ̀dọ̀ wa ti dá ni.
Ẹ rọrùn bíi tíjọ́ mọ́.
Ebi táwa náà rí làbí fún yín ní.
Ebe sì yọjú sí wa kájọ sọ.
Ẹ tọ́ bọ́ sẹ́lẹ̀ fi
Ebe yọjú sí wa ṣe sá lè fi túra rè.
A lè fi.
Ọ̀nà mélòó lọ́wọ́dọ̀ yín?
Ọ̀nà mẹ́ta náà.
Ọ̀nà mẹ́ta òun náà lẹ́ẹ̀fi túra rè sí.
Àfa yìí.
Bàbá.
Lọ́sàn-án gasi ní ẹ̀fín.
Ah!
Làwọn bá gbé tùràrí ta.
Ọlọ́kadà ọba famasín.
Ọba ti.
Ó yẹ fi mú.
Wọ́n ràn ju ni ọ̀pá iwájú ọ̀pá ẹ̀yìn.
Taburaw ba.
Bí ìgbà tó lẹ́mìí kan létí lè mú. Pàà yàrá fi mú kó túra rè. Ó di pọ̀n. Yàrá dá lẹ́sẹ̀ kò ní dúró.
Àfa yìí.
Bàbá.
Baba.
Ẹ gbọ́.
Bàbá.
Ayakallah.
Ah, ọlọ́kadà.
Allahu akbar.
Ọ̀gá gbé mi ń jò ní ìmọ̀ya ni ó dúró mọ́ gbàgbé nǹkan. Àfẹ́ jẹ́ ń gbé mo ní mọ́ àà má lọ rẹ. Ah, kò síbi tí náà.
Ọfẹ́ tún mi dábàá mi nù.
Má lọ rẹ. Ó fún mi lórúkọ tí èsè tèmi.
Àfa yìí.
Bàbá.
Ayakallah.
Wọ́n ní ẹ bá tilẹ̀ fi tùràrí. Wọ́n bá fi lọ́sàn-án gan.
Ee, garingari.
Ló bá bátẹ́kùn lọ́rọ̀ yìí.
Má dàgbà.
Wọ́n bá fa símú.
Lẹ́ẹ̀kan náà ni.
Àfa yìí ọfà àtẹ́lẹ̀ ọkọjá sí railway station ni.
Lọ́nà òkò olówó.
Yẹ rárá àdé railway station.
Ó di pàà.
Ọkọlọ mọ ọkọlọ mọ.
Ọ̀pọ̀ wájú ọ̀pọ̀ ẹ̀yìn.
Ó pọ̀.
Ó pò mọ́ra wọn.
Ọ̀rá di manu sí.
Jẹ̀dí àgbákò nǹkan. Béèyàn bá mú rí bí èèyàn bá kọ́ mu yóò dákú.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ọgbọ́n tí ọ̀dà lára rẹ̀ yóò kú o.
Ó yà dànù.
Àmọ́ kọ̀kọ́ dákú yóò àkọ́kọ́.
Ó dákú o.
Ọmọ rẹ̀ bí egun.
Bọ́lọ́kadà tí máa múra àánú wọn máa ṣe mí ni.
Àfa yìí.
Wọ́n ètò wọn ronú èèyàn.
Ọba dasìkò tútù ní àwọn òmùrọ̀ ọlọ́kadà.
Ah!
Ẹ lè pé yóò gun sánmà ni.
Bàbá.
Yóò kọ́kọ́ wọ.
Yóò wọ singilẹ́tì.
Ẹ̀hẹ́n.
Yóò wá mú pálí yóò ká.
Yóò ti bọ̀ gbà.
Yóò ti bọ̀ gbáyà. Yóò wá mú pólí báàgì yóò fi mú.
Yóò tún wọ̀ bí ẹ̀wù ni.
Olúwa o.
Yóò wá tún wọ fẹ́ẹ̀sì kan lé.
Àwọn ẹlẹ́dàá tó máa fi di pure water yóò pa bíi mẹ́rin pọ̀ yóò lù ú.
Ọmọ sí o.
Yóò tún fi sí. Yóò wá wẹ̀wù tó fẹ́ wọ̀. Yóò wọ sweater yóò tún wọ sọ́sẹ́.
Àfa yìí. Yóò wọ glove ẹ̀.
Hand glove lọ́wọ́ stocking lẹ́sẹ̀.
Pullover. Yóò tún pullover sí.
A tún fi kótó sí ibi kí ọ̀dà.
Bàbá rí bẹ́ẹ̀. Ẹ dákun jàmá.
Ẹ dákun.
Bí mùnàfíkì bá ti wà nígbà yàrá ó ti mú rẹ̀ láyé lọ́wọ́.
Ó ti mú rẹ ó ti fara ẹnìkan ò sí ìwọ ló ń ṣe rẹ o.
Bọ́ọ̀ bá kán lẹ́sẹ̀ ọ̀ padà dà tọrọ jẹ. Èmi ni mo bí wàláhì èmi ni mo bí.
Kọ́ máa lọ bẹ́ẹ̀. Èmi ni mo bí. Wàláhì èmi ni mo bí.
Bọ́mẹ̀ ní bá a dára.
Àfi ìṣèyọ̀rọ̀ ni. Èmi ni mo bí.
Ọjọ́ tí lọ
Ọmọ mi kọ́. Wàláhì mi ò máa rí.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́ o. Wàláhì mi ò máa rí.
Olórí ibú ọmọ
Tọ́lá yóò ṣe pé fún. Ọmọ mi kọ́.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń mutí.
Ọmọ mi kọ́.
Ọmọ jàgídíjàgan.
Ọmọ mi kọ́.
Ọmọ yàdá yọ̀bẹ.
Ọmọ mi kọ́.
Ọmọ àlè tí ń yìnbọn.
Ọmọ mi kọ́.
Ọmọ
Agbéwìrì. Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dá lóru.
Ọmọ mi
Ọmọ ẹ lọ náwó fún káàkiri, ẹ lọ náwó fún ọ, ẹ lọ náwó fún ọ.
Ọmọ mi kọ́ jágbá.
Ẹ lọ náwó fún ọmọ mi.
Ọmọ mi kọ́ káwù káwù. Ọmọ mi kọ́.
Yé olórí ibú ọmọ tara ẹ̀ ṣe àṣẹ lọ́wọ́.
Ọmọ mi kọ́.
Yé
Ó dáná ìyá mi ní. Wàláhì òun ló bí mi.
Ìyá dáadáa ìyá mi ni wàláhì òun ló bí mi.
Olóríire.
Ìyá tara yé ṣàdúrà fún.
Ìyá mi ní.
Ọjọ́ tí lọ ìyá mi kọ́.
Wàláhì mi ò máa rí.
Ìyá tí ń ṣe pé.
Ìyá mi kọ́.
Wàláhì mi ọmọ Olórí bú ìyá
Lẹ́mìdà.
Tara yóò ṣe pé fún. Ìyá
Ìyá àjẹ́.
Ìyá mi kọ́.
Èèyàn gidi lọ́sàn-án.
Ìyá mi
Bọ́bá dalẹ̀ àdẹyẹ.